TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Giving this matter the needed coverage.
Oh, cool. Oòduà ni wá tọkàntọkàn.
Wait, you come this side first. Hold on.
Sorry.
Camera dey cover everything.
You don't write my name. You don't write my name. You don't write my name. Can you imagine? And he wrote his name.
Later they come.
My name.
Yeah, write your name.
Where?
Sorry.
If I slap you, you come late.
So, the people wey the useless SSS arrest for Chief Sunday Igboho, they just released them, some part of them now.
Lawless.
And so that's what we are doing, we're trying to address. Gentlemen, hey, sometimes today, just settle me.
We are waiting for you.
So today, you particularly, you have to settle me. Please, I'll be paying my debt very soon.
Sorry.
Hopefully tomorrow. God bless you. Because there's emotional distress. So, Brother Sunday, mo ṣe tán èmi kó yòókù fún Brother Sunday o. Kẹ́ ẹ lọ ṣàkáǹtì ní ilé.
Ẹ ṣé gan ẹ̀gbọ́n.
Yeah.
Thanks so much.
Yeah, brother. Hey, look, I didn't say, sorry, please. I didn't mention something to you people.
Okay.
The people that SSS claimed that they killed in gun duel, those people were actually hiding in bathroom.
Yes.
Hiding in bathroom, trying to prevent themselves from it. Was actual because SSS got into the room, any room they get into, they just start spraying the bullets, start shooting. So these people, those people were like harmless. They were hiding. They were in the dark. As a matter of fact, one of the persons killed was killed because he's blind. He couldn't see. You know? Two persons. One was blind. He couldn't see very well.
Driver ìlélẹ̀. Ẹ lè ń dá ebi.
Driver àwọn tí wọ́n pa ẹ those people are inú bẹ́ẹ̀ lọ́lọ́ sápamọ́ ni wọ́n ti pa wọ́n.
Driver
One of them was in the bathroom.
Ah, okay.
There ló sá pamọ́ sí. Tọ́ntì ọkàn wọlé on is anybody there wọ́n kàn spray ìbọn. Then the second one is even blind. So kò rí ìbọn kàn lè sí wọn lọ́wọ́.
What a shame. Do you know their whereabouts? Do you know the whereabouts of their bodies?
I will produce them.
But the one
Hello? Please, sir. Please, I need something. I want to get
Fighter.
Not that one.
Okay. So I
This one.
Now you can say that he confirmed that he saw something like that.
They have more options than
Trust me. I just saw that small person.
You can say that he saw something like that.
Yeah, Mumbo.
He was the one who
Nínú kan.
Because I want to be sure that
No. Rest assured now, you know. Yeah. Eh?
But
This
It's a full house, so already again. How now?
Everybody is getting tired. Of course, everybody's getting tired of the Buhari regime. It's run out of luck. This Fela Kuti, I'll be there, Buhari day. Na crazy man be that. Congrats, man. We need the rest floor, man.
You are brought money back. You guys
No.
Mọ́lá.
No,
No, èmi mo wá bọ̀ di.
So tẹ bá ti wẹ̀ tẹ ṣe tán, màá fún yín lọ́wọ́ mi náà. Wọ́n wà lé, wọ́n wà lọ́dọ̀ mi náà wà. AIT, how far? How's everybody now? Ẹ kú iṣẹ́ o.
Ọ̀gá mi.
Bàbá, ẹ tẹ pè mí láti gbà yẹn.
Ẹ̀rọ kó pè yín. Ó dàbí ìjọ ẹ̀yà yìí pè padà sí àbúrò ẹ̀ ṣe.
Ok, mo ní nọ́mbà ẹ̀ sí àwọn àrùn
Ọláyẹmí àti ọ̀gá.
Ìyẹn ṣọ́
Mo fẹ́ sẹ̀lẹ̀ sí pàmò. Aláyé rẹ̀
ẹ tẹ̀ kọ́kọ́ wọ́n oúnjẹ fún wọn náà.
wọ́n ti lọ wá.
Tàlẹ́lẹ̀.
Iná rẹ̀.
My boy.
Yàtí picture mo ní wọ́n kọ́ ya picture.
Mr. Jide, these days you dey come late to every event. What's the problem now? That day you no even show up at all now.
Ó yá yá sọ.
Okay. Yeah, but no be you be secretary of Abuja later. Serious, serious.
Ó yá yá.
Dayọ̀ mo ti yà á.
Ìpínlẹ̀ ìdarí. Ó yá wọn owó bẹ. Mo fẹ́ sẹ̀lẹ̀ sí pàmò.
Ọ̀yà ìyá mi àti wọn náà.
Ìgbẹ́ lójú máa tì.
Ọjọ́.
Ojú tí ẹ̀ ti gbọ́ rẹ̀ dì.
Nice one. Ẹ jẹ́ ìfọlá kẹ́ ẹ bá wọn sọ.
Go inside. Àwọn sọ fún wọn pé òkú lómi àti wọn ṣe òkú láláyé. Ó ní ogún ọdún láyé wọn ní ṣàwọn.
The only thing is that wọ́n bá ti fẹ́ lọ, they will have to be like giving it publicity. Wọ́n lè dá wọn dúró.
Ó yà lọ́nà.
No.
Àwọn ìpè yẹn yàgbé gan o.
Young people that don't know.
Wọ́n lè attack wa ẹgbọ́n bẹ́ẹ̀. Live. Ẹ jẹ́ ìyá tó ẹ jẹ́ ká jẹ ẹjọ́.
Ó yá fi wọ́n lẹ̀ fún leave them.
Ẹ jẹ́ ká jẹ ẹjọ́ ẹjọ́. Ẹjọ́ ẹ jẹ́ ká jẹ ẹjọ́.
That day we wait for you.
Ayọ̀.
That boy, the big show. The leader of the cartel. I know her. He's the leader of the cartel. Barrister, this is the leader of the judiciary correspondent cartel. He's running a cartel.
Today now I refuse to settle them. They are the one that
I don't know that because they bring
Buhari lawyer. Ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n. Buhari lawyer. Why did you come to the press conference? One of my colleagues wey be APC lawyer.
You dey for here?
No, you know they call you wetin concern am. Sunday, this thing.
You know APC no get
Anthem sef kọ́ ẹ̀ ó make sense gan.
Ẹ láìpẹ́. Àwọn ọ̀rọ̀ tó ti rẹ̀ ẹ̀ fẹ́ kọ́. Ọlọ́run pé ká má kọ́ o, àbájá ẹ̀ bá yẹ.
Cut am off.
Ẹ wo ẹ ká
Me, I don't just for you. Na my record. I'm 20. I'll
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.